Ta ló mẹ́jọ wá? Ẹ̀yin, ẹ kalẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes.
Mo mú ẹjọ́.
Orúkọ yín, sà?
Orúkọ mi ní Kọ́lá Wọlé Adéyìnbí. Mo mú ẹjọ́ ìyá ọmọ mi wá sí bíbá yìí láti.
Àwọn náà ni?
Bẹ́ẹ̀.
Ok.
Láti àtilẹ̀ tó ti látijọ́ dìpáyì tó ti lọ, ó ṣe wá, ó wá wá níjọ́ Sunday, ó wá ló fẹ́ wá gba fọ́tò. Ó dẹ̀ ti lọ ní ó ti ló fà bíi 3 years tó ti lọ. Ó ṣe wá wá níjọ́ Sunday, wá ní onídìí fọ́tò. Èmi àti ìyàwó mi a sùn nù lé. Ó ṣe wá kànlẹ̀ káyà gbà wá ní ẹni tó bọ́ télọ̀ tó fẹ́ bọ́ rán sọ, ó ti dé. Mo ṣe wá lọ sílẹ̀kùn, wá rí ẹnìkan kan ní lẹ́nu ọ̀nà. Mo ṣe wá bọ́ sí ẹ̀yìn òkùlé, wọ́n tó yàtọ̀ kànlẹ̀kùn. Mo ṣe wá gbọ́ voice rẹ̀, ìsáwà sílẹ̀kùn yẹn. Mo kàn pé àbúrò mi lórí fóònù pé kó wá o. Ó ṣe wá wá, ó wá ní à, mo lẹ́ni báyìí báyìí, báyìí, ó lóun fẹ́ gba fọ́tò. Ó ṣe wá ní, ó ní à, ṣé kàn tí wá ti ń já yín láyà nù? Ẹ wọnú ilé, ẹ kó fọ́tò ẹ̀ bọ́ta.
Fọ́tò wo?
Fọ́tò tá a jọ yà nígbà tó fi wà ní ọ̀dọ̀ mi, tá a fi ṣe súnmọ́, tá a fi ṣe némì ni.
44, 3 years ago?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ó sáà ní mo ṣe kó fọ́tò yẹn bọ́ta, mo wá lọ yá ṣọ́ọ̀ṣì, mo sáà gé àwọn ibi tí mo wà ń bẹ́ẹ̀, mo sáà ń kọ́ tiẹ̀, mo ń gé kúrò, àṣà kó tọ̀dọ̀ tiẹ̀, àṣà kó fọ́ sáà lọ. Kò pẹ́, bó ṣe lọ báyìí, àṣọ ti gba ẹ̀yìn kulè. Ó kàn gbé kinní potty tí mo fi ń tọ̀, tí màá jẹ́ àwọn mi fi ń tọ̀, ó dẹ̀ náà gbé. Àti jọ Sunday tó ti wá gbé potty yẹn lọ báyìí, kí ọkọ mi ò ṣe wá le rárá.
Ah.
Mo ṣe wá pọ́n mummy mi lórí fóònù pé mo nǹkan báyìí rárá yìí ń ṣẹlẹ̀ o, wípé before nǹkan ní báyìí tó wá, èmi àti ìyàwó mi asúnmọ́ra wa o, pé kò nǹkan báyìí yóò dẹ̀ ṣẹlẹ̀ rárá o. Mo ṣe wá ní ọmọ kan sọ pé tó bá ti di àárọ̀ pé Monday, pé kí n wá, pé a lọ bá a ní ilé lọ́dọ̀ rẹ̀. Wọ́n ṣáà ṣe lọ́nu pàṣẹ kọ́kọ́ dé rẹ̀, kò sáà kọ́ bọ́ta. Àbúrò mi táwa jọ lọ, bó ṣe wá pariwo pé, "Ah, ìyá rẹ̀ ya bọ́ta síbí wọ́n ni a fẹ́ rí." Bó ṣe bọ́ta rẹ̀, bó ṣe mú àbúrò mi, ó ṣáà fọ́gun múnú pé, "Ah, ìwọ náà tún ní pé ó ti dẹ̀ mọ́." Èmi ṣáà sọ fáwọn tó wà ní ilé ọ̀dọ̀ wọn, mo ṣáà ṣàlàyé fún wọn pé nǹkan bẹ́ẹ̀ báyìí ló wá ṣe o. Nígbà tí jọ Sunday tó dẹ̀ ti wá gbé nǹkan tó wá gbé ni okó mi ò ti ilé mọ́ o. Bó ṣe wá gbọ́ kínní ẹ̀, ó ṣáà ní ẹ̀ òun ò gbé potty yẹn gbà náà o, wípé nǹkan tá a bá mọ̀ ní ká lọ fi wá o. Ó dẹ̀ ń gbé ara rẹ̀ ṣépè. Báwọn ìyá ilé wọn ṣe wá gbọ́nù, bó ṣe wá bílẹ̀ pé à, ọgbọ́n tó gbé kinní, ó bá ní ẹ òun gbé ẹ, òun ti sọ sí inú igbó. Mo ní kò sọ kankan inú igbó. Mo ní gbogbo inú igbó tó wà ní ọ̀dọ̀ wa mẹ́, gbogbo inú igbó. Ìyàwó mi lọ wò, èmi náà tún lọ wò. Mo ní pé bóyá kò wá dáadáa ni. Èmi náà tún padà lọ ní ìdájí kùtùkùtù kó ló di pé okó ò sí ẹ̀ ṣiṣẹ́ gan mọ́. Mo sáà tún padà lọ, mo sáà tún wá ṣe wá lọ báyìí, ìsáà tún rí kinní o. Bóun ṣe wá lọ jí àwọn àbúrò mi tó wá jọ ń gbénu lé ni, ó ṣe wá lọ jí pé ẹ wá bá bàbá ọkọ yín o, òun mọ̀ nǹkan tó mú bàbá ọkọ yín o. Ọ̀wọ́ pọ́tísẹ̀ lòún ṣe tó wá pè bó ṣe tó wá dé tó ní síbẹ̀ á pè mọ́mí wa ní Ìgbòho. Bó ṣe wá dé, bó ṣe wá sọ pé kì í ṣe potty nìkan o, òwò kí ní bàbá ọkọ yín ò ṣiṣẹ́ mọ́ o. Àtijọ́ Sunday báyìí ní ti gbádùn rárá.
Kí ló dé tẹ́ ẹ pè ní kinní lẹ́ẹ̀kan ẹ, tẹ́ ẹ dákọ̀ mọ́ lórí, tí ẹ bá padà padà lo kinní kinní ni ẹ bá pè, ẹ má pè ní orúkọ tẹ́ ẹ pè mọ́. Ẹ mọ̀ pé wọ́n sọ fún yín pé tí rédíò fẹ́lẹ́ wá sí pórí Oríyọmí Unfiltered Realm ní ìsìn, kò sí tẹ́ ẹ lè sọ ń bẹ̀. Ẹ káalẹ́, madam.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Yes.
Orúkọ yín mà?
Tóyìn, Tóyìn Ọláyìn.
Àti Tóyìn, wọ́n ní ẹgbẹ́ potty àwọn.
Bẹ́ẹ̀, daddy mi gbé potty yẹn, ike mi lára ẹrù mi tó bá mi kó sí kitchen ni wọ́n lọ mú tóun àtìyàwó ẹ̀ fi ń tọ̀. So ìgbà tí mo lọ béèrè fọ́tò mi lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ gbé fọ́tò ẹ̀ fún mi, ó sì gé, ó náà fẹ́ gé ara àwọn kúrò nínú fọ́tò yẹn, ó dẹ̀ gé, ó dẹ̀ kó ìtókù fọ́tò yẹn lé mi lọ́wọ́. So ibi tí mo ti wá bọ̀tà yìí pé kí n máa lọ, mo wá rí pé ike mi ni wọ́n fi ń tọ̀. Mo dẹ̀ gbẹ́sẹ̀ lé, mo dẹ̀ fọ́ ike yẹn, mo dẹ̀ sọ sínú oko ńbẹ̀. Ṣe rí nǹkan tó sọ yẹn, daddy, níwájú Ọlọ́run ọba àtẹ̀yàn, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe rí. Ẹlẹ́rìí tí mo ní, torí wípé ìgbà tí kìíní yẹn ṣe, mi ì sọ fún àwọn family ẹ̀ kankan. Àìmọye nǹkan tó ti là kọjá tèmi ò kì í pe àwọn mọ̀lẹ́bí ẹ̀ láti sọ fún. Ṣe tí mo sọ yẹn, nígbà kan, nígbà tèmi àti ẹ̀kọ́ fẹ́ra tó wá sínú ilé ọ̀dọ̀ mi, nígbà tèmi àti ẹ̀jọ́ ní sex, mo rí pé orí bẹ́ẹ̀dì ó tutù bẹ́ẹ̀ ni pé èèyàn tọ̀ sórí bẹ́ẹ̀dì. Ṣe rí ọ̀rọ̀ tí mo sọ ìbẹ́ bá gbé kún àbí báìbù lẹ̀, mo lè fi búra sí i. So ó tún wá yá náà, ó tún di ìgbà tí a lóyún first born yẹn, aṣáàtúbímọ àtàfẹ́ tó tún yá tó mo fẹ́ bí second born, kìíní yẹn ṣàtúnṣe bẹ́ẹ̀ pé ah, tó yẹn ọmọ yẹn tó yẹn orí bẹ́ẹ̀dì bá tutù báyìí, á wá gbé ọmọ yẹn, á gbé síbẹ̀.
Màá kàn máa wò pé kí ló ń ṣe ọkùnrin yìí. Nígbà òde ìdẹ́jọ́ kan náà, mo wá béèrè lọ́ọ̀ pé, "Ah, bàbá alágbèjà, kí ló ṣẹlẹ̀?" Kò ṣáà dá mi lọ. Ìgbà míì gan, ó lè jókòó gan àbí kó sùn, kó dẹ̀ máa release sára ọkọ yẹn, pé ẹni tó lè jẹ́lẹ́rìí mi tó sọ̀wọ́n nǹkan yẹn fún, ìkan ti lọ sẹ́kọ̀ọ́ nu, ìkan wà ní Ìbàdàn nínú wọn. Ṣó yẹ yín nìsín? So ó ṣàṣẹ bẹ́ẹ̀ yẹn ṣá, ó lè release sára. Ó lọ bá ẹni yẹn, ó ṣàlàyé fún ẹni yẹn pé àwọn máa release sára. Ẹni yẹn ṣàbá sọ̀rọ̀ pé báyìí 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 òun ni kò ṣe. Ìgbà tó tún yá náà, ọjọ́ kan náà, ó pè mí, ó ní, "Kẹ́mi wá ń bíbá à ń kọ́ báyìí báyìí báyìí, kí inú òun ò máa ṣiṣẹ́." Mo ní, "Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?" Mo ní àdúrà náà ni a máa gbà. So Ọlọ́run dẹ̀ tún jẹ́rìí ara rẹ̀. So pọtí tó ní mo gbé inú gbóǹbẹ̀ náà ni mo gbé pọtí yẹn sí, mo sọ pọtí yẹn sí, mi ò gbé pọtí kankan. So kò sí nǹkan tí mo fẹ́ fi pọtí ṣe o.
Kí ló dé tẹ́ ẹ fi gbé?
Mi gbé lọ, èmi fọ́ pọtí tèmi jù sínú gbóǹbẹ̀ ni.
Kí ló dé tẹ́ ẹ fọ́?
Torí pé ó jẹ́ èké mi ni ló jẹ́ kèmí fọ́.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìjẹ̀bú ni sà.
Ìlú wo lẹ́yìn?
Ìbàdàn.
Ẹ̀yin Ìjẹ̀bú ìsá, wọ́n náà wo tó wá dá sí rẹ̀ lọ́rùn ni, ike rẹ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ ló ní àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó bímọ fún rárá?
Mo bímọ fún.
Ọ̀dọ̀ ta ọmọ yẹn kọ́?
Wọ́n wà táwọn fẹ́ wọlé gan ní sọ wọn ní kó má wọlé.
Ọmọ kéékèèké ni wọn?
Bẹ́ẹ̀ ni sà.
Méjì ni wọn?
Mẹ́ta ni wọ́n.
Kẹ́mi, ó bímọ fún yàn, ó wá lọ kó fọ́tò, ó wá ń lọ wá rí i pé nínú ike rẹ tó wà nínú ilé yẹn o, wọ́n ti fi ń ṣẹ̀yọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ó wá mú, ó wá fọ́, ó wá dànù lọ. Ṣé Ọlọ́run, bó ṣe mú tó fọ́ yẹn
Bẹ́ẹ̀ ni sà.
pé ìní jẹ́ kí ẹ lu nǹkan mi àbí?
Torí àwọn nǹkan tó wà lẹ́ni, daddy. Torí látìgbà tí mo ti lọ, èmi ọmọ ọmọ tí mo fèsì pẹ̀lú àwọn ọmọ yẹn ṣe tí mo sọ. Ọjọ́ kan wà tí mo fẹ́ lọ kó àwọn ọmọ yẹn lẹ̀, tí àwọn ọmọ yẹn lọ sí ilé iṣẹ́ lọ́dọ̀ àbúrò bàbá wọn, tí àbúrò bàbá wọn ní pé kí àwọn ọmọ yẹn tẹ̀lé mi lálẹ́ níbi aago 10. So náà lé àwọn ọmọ yẹn. Kódà àbúrò ẹ̀ gangan, ó nà mí tí wọ́n wọ́ mi lẹ̀ lọ́jọ́ yẹn, níjọ́ tí mo kó àwọn ọmọ yẹn lọ síbẹ̀. So àtìgbà yẹn.
Ó bínú lọ gba fọ́tò gan ni.
Mo lọ gba nǹkan mi. Kódà landlord mi ti mo lọ, kì í ṣe pé mo dédé lọ síbẹ̀ pé mo fẹ́ lọ fẹ́ jẹun sùn pé ṣó dẹ̀ da pé àwọn ọmọ yìí, bàbá àwọn ọmọ yìí, wọn ò tiẹ̀ mọ ohun tí ọmọ yìí ń jẹ́, kó tán bá tiẹ̀ ń kọ́ pé kó má ṣe nǹkan kan fún àwọn ọmọ yìí, débi pé wọ́n gbé mi lọ human rights, débi pé ó fi àwọn Àmọ̀tẹ́kùn mú mi, tí wọ́n pé ní táwọn Àmọ̀tẹ́kùn yẹn ṣe fún mi, mi kò sọ fún anybody ni pé Ọlọ́run ló là mí nígbà yẹn.
Kí ni Àmọ̀tẹ́kùn ṣe?
Wọ́n ní kí n kún ni, wọ́n dẹ̀ ń ṣe pé ń bẹ̀ lọ́jọ́ yẹn pé irú ìyàwó wo lèmi. Mo délé ọmọ first born ẹ̀, ó lè ṣàlàyé sí nǹkan tí
Kí ló wá ṣe? Kí ni ó ṣe?
Títa Àmọ̀tẹ́kùn tó sọ yẹn.
Ẹ ṣé,
Kí ni nǹkan tí wọ́n náà ṣe dé level yẹn?
Ẹ ṣé, daddy. Kò sí nǹkan tí mo ṣe. Mo lọ sí ọ̀dọ̀ wọn torí mo máa ń lọ sọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀, torí ó sọ pé ọdún 3 ni lílọ tí mo dẹ̀ lọ nìyí, kì í ṣe pé bí àpò mo déédéé lọ. Nígbà tí ò sí mo wà lọ́dọ̀ ẹ̀, kò sí nǹkan kan. 500 náà máa fẹ́ mi àtàwọn ọmọ tá a fi jẹun. Ìgbà mi ò lè jẹ́ 200 náà máa fún mi, táwọn náà dẹ̀ máa jẹ nínú oúnjẹ yẹn. Mo wá wò pé kí n tó dáná, máa ṣagi káàkiri pé kí n tó dáná, ọdún wo ni mo fẹ́ máa ṣe eléyìí? Adẹ̀jọ́sọ wọ́n ní táwọn bá ríṣẹ́, àwọn lọ sẹ́kọ̀ọ́, tàbí tó bá dẹ̀ jẹ́ mi náà mo bá ríṣẹ́, kí kan ṣáà kọ́ lọ pé ká fi ọmọ lẹ̀, pé ẹni tó bá wà lọ́run tó bá rí owó kó máa send owó yẹn sí. Àmú ó dà, mo ti gbọ́. Mo wá pé tí mo bá lọ sẹ́kọ̀ọ́, àwọn ọmọ mi, báwo mo ṣe fẹ́ kó àwọn ọmọ mi dà lẹ̀? So mo ṣáà lọ. Ìgbà tí mo ṣáà lọ ṣá, mo wá lọ gbalé sí, mo ṣáà lọ gbalé sí bòdè. Gbígbalé tí mo lọ gbalé síbẹ̀, òun náà lo oṣù 2 ní ọ̀dọ̀ wa kó tó dìpọ̀ padà sí ọ̀hún yẹn. Ìjọ́ tí mo wá fẹ́ lọ gbé fóòmù, mo wá sọ fún ọkọ mi pé kó má bínú, kó jọ, pé a fẹ́ lọ gbé fóòmù, pé torí pé wọ́n ní káwọn ọmọ yẹn má sùn ilẹ̀ ẹlẹ̀, pé lágbára Ọlọ́run tá a bá fẹ́
Àwọn lẹ sọ fún?
Pé lágbára Ọlọ́run, pé tá a bá fẹ́ padà sí ọ̀hún yẹn, Ọlọ́run á ti ṣe owó mi tá a fẹ́ ra fọ́ọ̀mù padà sí ọ̀hún. So lẹ́yìn ìgbà tí mo sọ yẹn, àwọn náà sùn sórí fóòmù yẹn o bí oṣù 2 o kó tó di pé wọ́n padà. So sister àwọn kan wá ṣaláìsì, mi wá lọ síbẹ̀. Títí ìgbà yẹn mo wà ní church.
Ṣé ẹ ti lọ́kọ mi?
Ó ti lọ́kọ mi o, ó ti ní ọkọ mi.
Mi tí màá rí.
Ṣé ẹ ti bímọ fẹ́ lómi?
Mi tí bímọ fẹ́ lómi, mi ì dẹ̀ tí ì
Ìyàwó yín ti bímọ, ẹ ti bímọ, ìyàwó mi ti bímọ fún yín?
Ó ti wà náà yẹn.
Ṣé wọ́n wà bí?
Bẹ́ẹ̀ ni tí.
Ẹ rárá, ẹ má bọ̀dà.
Irú tí wọ́n sọ yẹn sọ sọkọ yín rí?
Ó wà ń tà.
Oh.
Èmi ni ìyá wọn ni.
Ìyàwó mi wà ń tà.
Àwọn ọmọ tí ẹ rò pé ìyá wọn, irú tí wọ́n sọ yẹn sọ sí wọn rí?
Kò ṣe é rí sà, ọ̀rọ̀ pọ̀. Ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ tún pọ̀.
Ọ̀rọ̀ pọ̀.
Ẹ má bọ̀, ẹ wá sọ díẹ̀ ńbẹ̀. Ẹ lè sọ tán mọ́mì.
Àmì ò ní sọ.
Díẹ̀ ni ẹ sọ ńbẹ̀. Ẹ wá jókòó.
Kọ́kọ́rọ́ alátẹ. Kọ́kọ́rọ́ alátẹ. Kọ́kọ́rọ́ alátẹ. Àmójúkúrò alátẹ.
Tẹ̀tẹ̀ kòkó àbọ̀ǹdè lọ.
Àmọ́ ẹ já gbọ́ díẹ̀ ńbẹ̀.
Ok o. Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo yín ẹ̀ ní sìjàrà o, ọmọ yín ò ní sọmọ fẹ́ àsìfẹ́ lọmọbìnrin yìí. Èmi ni mo kù níyà wọn. 2013 lọ́dọ̀dọ̀ ọmọ ìyá mi. Gbàtọ́ dẹ̀ dé tán mú wá, mọ́mì mi sọ nígbà yẹn wípé ó dàgbà ju ọkọ lọ, torí nígbà yẹn ọmọ tó pè fún wa ní àbúrò rẹ̀, àsọmọ ẹ̀ ni, ó ní àbúrò wọn ni wẹ́ adẹ̀hún àǹbálà yẹn lọ. But màmá mi wọ́n sọ pé àwọn ọ̀sàgbà tiẹ̀ tó toró dàgbà jọmọ àwọn lọ. Èmi ni mo wá mú un, mo ní ẹ fi sílẹ̀, ọmọ kékeré ọmọ ní òbí, àgbà náà ọmọ ní òbí. Asa continue. Mo lọ sẹ́kọ̀ọ́, tí n bá ti lọ, ìwọ iná lẹ́lẹ́jọ́. Àbúrò ọkọ rẹ̀ tán bí lọ́kọ rẹ̀ obìnrin, ọkùnrin méjì tá a ní nìyí o. Ọmọ ìyá mi gangan wá tún lọ obìnrin tó kọ́lé ibi tí wọ́n ń gbé. Ọ wá ní ẹ lọ́ mọ́ gbé bẹ̀ ẹ̀yin méjèèjì. Ìyàwó tí bàbá yìí kọ́kọ́ fẹ́, ìwọ la kọ́kọ́ rí nítòótọ́. Ìyàwó tí bàbá yìí wá fẹ́, wọ́n fẹ́ lé ọ, ó lé ọmọbìnrin yẹn lọ.
Láì ṣe ìyàwó ọkọ.
Láì ṣe ìyàwó ọkọ. Èmi ò rírú ẹ̀ rí nípa ìjà jíjà ni. Tẹ́mi bá wá wà lẹ́kọ̀ọ́, wọn á máa pè mí, wọ́n tún ti ń jà o. Tí n bá ti wálé báyìí, even though àwọn tá a jọ wà níyànà Mọ̀dínà, tí wọ́n bá ń gbọ́rọ̀ ìlálẹ̀, wọ́n á mọ̀ sọ pé tòótọ́ ni, torí gbogbo wọn náà wà wíà. Mo mú bí ẹni pé mi ni mo bí ni. Ìjẹta ó ń tì mí kábàá ẹni tí ń fọwọ́ gún mi nímú. Mo mú gẹ́gẹ́ bí ẹni pé mi ni mo bí ni. Sókè ni mo wá fẹ́ fààyàn tí mọ́sá ti wálé o náà ní ọ̀wà àròjọ́. To the extent mọ́mì mi ń bẹ láyé nígbà yẹn, 2013 lọ́dọ́dọ̀ wa, ó dẹ̀ bí first born ní 2014. Gbogbo aládẹjọ́ ṣe súná torí àní dádì mọ̀. Àjọ gbádùrùkù tí mọ́mì ẹ̀ wá, gbogbo àwọn fọ́tò tàyà gan bẹ́ẹ̀ ń lé, àjọ ṣe súná ọmọ yẹn. So ńgbà tó wá di pé mọ́mì mi sàn sọ pé àwọn ọ̀gbà tiẹ̀, mo ní ẹ filẹ̀. To the extent mọ́mì mi ní kọ́ mọ́ di ọ̀dọ̀ ẹnìkan kan wa mọ́, nígbà kọ́ mọ́ dọ̀dọ̀ ọmọ àwọn ọmọ. Mo wá mú un tiẹ̀, mo mú, mo fi tì í yẹn sílẹ̀. Ìyàwó táàbúrò ọkọ rẹ̀ fẹ́ lé. Ìgbà tó wà nínú oyún, àbúrò ọkọ rẹ̀ lọ́rọ̀ ẹrú ọmọ o, kò tí ì níyàwó ń gbà náà, wọ́n ń ṣe bí tọmọ tìyá. Ọ wá rí i pé àbúrò ọkọ òun níyàwó tán, bó ṣe gbógun ti gẹ̀ yẹn nìyẹn. Bọ́tọ́ láàfẹ́ tí mo ní sí òun, gbogbo àwọn tí wọ́n ṣe ọ̀rọ̀ yìí tí wọ́n wà wí, àwọn àmọ́ sọ pé tòótọ́ ni lálẹ́ tán bá ń gbọ́, torí ẹ̀gán ló jẹ́ kí n tẹ̀lé wọn wá. So mo wá ní mo mú òun tí yẹn, mo padà héètì ẹ̀. Ó sábà ó kò fòkè ẹ̀mí ọmọbìnrin yẹn, ọmọbìnrin yẹn padà lọ. Àbúrò mi ò tí kọ́lé tọkọ fún wọn gbà náà lọmọ ìyá mi obìnrin tó kọ́lé tán gbé nìsín. Gbàtọ́ wá yá, ọmọkùnrin tí wọ́n á fẹ́ ẹlòmíì, mọ́mi wa ti kú ńgbà yẹn, ó wá tún kojú oró sí gẹ̀ yẹn. Gẹ̀ yẹn náà bẹ́ẹ̀ ń bì yìí o. Ó wá tún kojú oró sí ojoojúmọ́. Ìwọ náà lọ́wọ́ àmọ́ wá sọ́dọ̀ mi tó mọ rojọ́.
Ẹ̀yin àtọkọ yín ṣe àjọra yín.
Ojoojúmọ́ ìwọ náà lọ́wọ́ àmọ́ rojọ́, lọ́wọ́ àmọ́ rojọ́. Màsá tó mọ bíọ́ náà ni àwọn tá a tún jọ ń gbélé àtún mọ bíọ́ pé wọ́ọ̀ la gbá ìwọ nìyálé. Torí ẹsẹ̀ mo ní kí àwọ̀ ọmọ mi kọ́ mọ̀ jọ ìwọ̀n ń gbé, torí tó bá jọ ìwọ̀n máa ń rìn sùn mẹ́nìkan, kò rìn sùn mẹ́nìkan. Mo ní wọ́n mọ̀ báwọn ìyàwó ọlọ́ọ̀rẹ́ ọkọ tiẹ̀ sí, tó bá ti jẹ́ pé àwọn ojú méjì lọ, wọn ò fẹ́ rẹ́. Ìyá ọmọbìnrin ò tún kán lẹ́sẹ̀ àárí o. Ìyá ẹ̀tọ́ lọ bá mi dúró tì torí ẹsẹ̀ ti tèmi. Ìyá yẹn tún kó a tún lọ sẹ́yìn àárí ọ. Kò sí ní tá à ṣe ní fámìlì wa ní rí ọ. Ọ sàmọ̀ ṣèṣe àṣọ kan. Ọwọ́ adi pé ọmọ ìyá mi tó tún bí ọkọ rẹ̀ lẹ́sì kejì, ó lóun ò ní bá sọ rẹ̀ tí yóò fi kú. Àbúrò mi jáde láyé, ó kú àárí, ó sì ní ó bímọ fún wa. Ọmọ obìnrin tó bá wúyàn lọmọ rẹ̀ wúyàn. Àníìdí ọmọ ẹ, torí pé kí ni ó yẹ fámìlì wa, àsọkan ni ọ, àwọn ò sì bẹ́ lọ́rùn rẹ̀. Ìyá mi ò ju bọkùnrin méjì lọ. Ìkan tó tún wá jẹ́gbọ́n ọkọ rẹ̀, ó tún kú ọ ní ẹ̀jọ̀ sọ̀tà kú ni. Gẹ̀yìn kú àrí ọ̀ tá a fi ṣe wá wọ ọmọ ìyá mi, ọkọ̀ọ̀sẹ̀ lásán ni níbi tí wàá tiẹ̀ ti ń sọ̀tà, ọkọ̀ọ̀sẹ̀ lásán níjọ́ kẹta lọmọ ìyá mi dákẹ́dẹ́ mi. Kí wàá ní ọ̀rẹ́ tí wàá mọ̀ bọ́ ṣe síbẹ̀síbẹ̀ náà, mi ò tún fojú bẹ̀ wọ́ ọ àtẹ́ǹdì sí wa, ó ṣe nǹkan kan pẹ̀lú wa. Àbúrò mi tó tún wá kọ́lé tẹ̀ ń gbé, tó yẹ pé ògùn tiẹ̀ lè kọ́, ó tún wá ọkọ tiẹ̀ tún wá kú, ọ wà ní opó, tún lọ fọ́gun ní mímọ́ nílé opó. Ẹ dákun, ṣé yàwó lè yàn àbàsí àṣírọ́ ọjà gẹ́yìn tó fi ṣoṣo fi kúnra inú ilé rẹ̀ lẹ́dẹ̀ wá.
Ọwọ́ àti ọwọ́ à ń lọ wà ń bọ̀, ọwọ́ à ń lọ wà ń bọ̀ bọ̀. So tó wá ṣe ọdún 3 sísìn yìí tó wá ṣe àtọdún kẹta rẹ̀ tó ti kó kúrò náà lé, a dẹ̀ ṣàlàyé nípa ọ̀rọ̀ ọlọ́mọdé. Ó kàn dùn mí, daddy wa tó jó lórí ẹbí wa, bàbá yẹn ti wà ní sickness. Bàbá yẹn ni mo ṣe ṣàlàsó lọ pẹ̀lú wa, tó yẹ pé tó bá ti dá wàhálà ilẹ̀ báyìí, bàbá yẹn náà ní ọmọ sáré tẹ̀lé wa. Ìwọ yìí nìkan náà ni kò sí bí mo gbé tí wọn ọ̀dọ́ ọmọ màá tún mọ bí ọ ni táwọn yóò tún mọ bá mi bẹ̀ pé ìwọ là gbá, ìwọ là gbá. Èpè ní ọmọ ṣẹ́, èpè ní ọmọ ṣẹ́. Ọwọ́ àfi èpè bá tọkọ jẹ́. Ìgbà tó ọdẹ kẹrù fúnra rẹ lọ́wọ́ akẹ́rù, ọkọ ń wọ̀ ni tó fi kó gbogbo ẹrù, tiles lọkọ ń sùn.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ok, tiles, orí tiles lọkọ ń sùn torí ẹsẹ̀ ẹ̀gbẹ́ ti fẹ́ máa dùn ọkọ, ẹ̀gbẹ́ ti fẹ́ máa dùn ọkọ, débi pé ọkọ wa gba ẹni lọ́wọ́ àbúrò rẹ̀, níyàwó àbúrò rẹ̀, pé kó gbé fóun kó wọn máa fi sùn. Ọkọ sáà ń wò tó fi ń kó gbogbo nǹkan, kó wá sí anything nínú ilé, pé kọ́sà lè bá tiẹ̀ lọ, à nídìí ẹ̀ mọ́, kó lè bá tiẹ̀ lọ. Ẹ̀yìn ìgbà yẹn ló tún wá lọ sọ́dọ̀ bàbá tó jẹ́ lórí ẹbí wa. Bàbá yẹn wà lórí ààrẹ, bàbá tó wọn pé àwọn náà máa tẹ̀lé wa tán tẹ̀lé. Bàbá yẹn wá tún sọ fún wọn pé dákun má ṣe nǹkan kan. Ó wá lọ fọlọ́pàá mú ọkọ rẹ̀, ó wá gbé ọkọ lọ síta ọlọ́pàá. Wọ́n bẹ̀rẹ̀ sí na ọkọ, wọ́n bẹ̀rẹ̀ sí na ọkọ, kó tó wá di pé wọ́n tún wá ẹ̀tún wá lọ sáwọn ọ̀tẹ̀kùn. Wọ́n sà ń pè mí pé pẹ̀lú pẹ̀lú iṣẹ́ ẹ̀tẹ̀ tèmi náà, mo sà tún bí ọ náà ni àwọn èèyàn tó ń bá mi bí ọ, kí ló fẹ́ sọ, fẹ́ gbẹ̀mí gbogbo wa ni. Kókó jùlọ níta wá bá wa ni pé pọtí tó gbé, ó ti jẹ́wọ́ níjẹta tá a lọ sílé ọ̀dọ̀ rẹ̀, torí báwọn ṣe sọ fún mi tán pè mí, ọmọ rẹ̀ lọ́kọ́kọ́ pè.
Wọ́n láwọn gbé pa àwọn.
Ó ní ọkọ́kọ́ sọ pé òun ò gbé tí ń ṣépè. Mo sì mọ̀ pé gbogbo èpè tó sẹ́ ní agbára Ọlọ́run, ní agbára òkú ọ̀run, èpè tó sẹ́ yóò mú ọkẹ́ mi, torí pé kí ni ìfi ọwọ́ rẹ̀ mú ọ, ọjà tàmí ó jẹ́pọ̀ mi, mo sì mú ọ gẹ́gẹ́ bí ọmọ. Ó tún wá mú ọwọ́ fi ń wọ̀n mí nímú tó fi ń ṣe mí báyìí, tó ń tì mí káàkiri kẹ́mi. Kí ni mo wá fẹ́ fàyọ? Ń bọ̀ wá di ìjọ kí lorúkọ rẹ̀, ọmọ rẹ̀ wá pe bàbá ẹ̀. Mo rò pé àwọn èèyàn fún un information ládùúgbò pé ìyá bàbá ọkọ rẹ̀ ti níyàwó, ṣé kò tó bẹ́ẹ̀ látọdún 3? Ó dẹ̀ ti ń lọ, ó ti ń bọ̀ náà, ó ti pẹ́ bọ̀tọ̀ ọdún kẹta rẹ̀ tó ti kẹ́rù kúrò nílé lásìkò bóyá a lé ọ. Bíyàwó bá kọ ni ìyàwó léèyàn fẹ́.
Ok, ó ṣe èyí mi bẹ́ẹ̀ ni.
Ọwọ́ wọn á sọ fún ọ ládùúgbò, ọwọ́ àwọn àgbà tó wá délé, ọ̀sárì gẹ̀ yẹn nílé, ọwọ́ á padà lọlé. Ọmọ rẹ̀ wá pe bàbá rẹ̀ pé daddy òun ẹ̀ ló ta ni mummy òun bá lọ́dọ̀ yín? Bàbá ẹ̀ wá sọ wípé ìyàwó òun. Ọwọ́ akọ́ọ̀tì fóònù ọmọ yẹn. Pàtó wá pẹ́, wá pè padà, daddy òun, òun nídìí aṣọ yín. Ọ sọ fún bàbá ẹ̀ bẹ́ẹ̀.
Ọmọ ló sọ bẹ́ẹ̀.
Ọmọ ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe wá gbọ́ tán pè mí tọwọ́dọ̀ wọn jìnnà, abọ́dẹ níwájú àwọn olóko ni.
Ẹ gbọ́, ọmọ yín ló ní ìdásọ bàbá àwọn.
Sọ bẹ́ẹ̀ àbí ọ̀sọ́ bẹ́ẹ̀ fún ọ?
Ẹ máa gbọ́, ṣẹ́dá aṣọ kan bàbá wọn fún
Ẹ máa gbọ́.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ wọn gúnlẹ̀.
Ìgbà tó wá sọ bẹ́ẹ̀ tán, tán wá pè mí, mo ní mọ̀ fún o, mọ̀ fún lásọ kankan. Jọ́ kejì rẹ̀ ló wá lọ, ló wá tún lọ gbé pọtí. Wọ́n táwọn wá pè mí pé ó tún ti wá láàárọ̀ yìí o, ó tún ti wá gbé pọtí. Mo ní hà, mo ní ọ̀rọ̀ rẹ̀ ti wá débi ká gbé ọ̀rọ̀ rẹ̀ lọ rí afẹ́fẹ́ báyìí, ẹ jẹ́ ká lọ sílé ọ̀dọ̀ rẹ̀. Àwa délé ọ̀dọ̀ rẹ̀, bá a ṣe débẹ̀, ọkọ kan ní òun kọ́ lòun gbé o, òun ṣe pè. Mo ní ìwọ ló gbé Kẹ́mi. Ọba yọba ní òun ti lẹ̀ jù nù gbó. Mo náà lẹ́kìnni jù nù gbó sọ ọmọ pọ̀nrán ló fi ń ṣeré ni. Àtijọ́ tó ti gbé pọtí lè ṣe ọkọ̀ kò ṣe dáadáa mọ́. Bó ṣe bẹ̀rẹ̀ sí fọwọ́ gún mi ní múnu, mo ní lẹ́nu rẹ àti àdàbí lọ́ọ̀yà kù, torí mo mú ọ gẹ́gẹ́ bí ẹni pé mi mo bí ọ ni. Ó sì ti ó ti fọ̀sán ọmọ tó bá ìyá tí ó bá wùyàn lọmọ rẹ̀ wùyàn wò nídìí ọmọ rẹ̀. Mo ti sọ fáwọn ọmọ rẹ̀ náà níjẹta yẹn, mo ní ṣe rí ìyá yín ti bojú yín jẹ́ o, ṣe rí bí ìyá yín ṣe ń ṣe wá, ṣé ẹ rí ìwọ náà òkèrè. Àwọn ọmọ bẹ̀rẹ̀ sí í sunkún, kò dẹ̀ sí ń tọ́kàn mi. Ebi ń gbẹgbẹ́ ya yín lọ, ó máa ra ìtì ṣe bí ń sanwó ìjọ inú àwẹ̀, ṣe bọ́ wà ra bàtà fáwọn ọmọ rẹ̀ àbí ọ̀rọ̀ ra bàtà fún ọ sí òkò wa? Gbogbo ẹ̀ náà ni yóò bí ọ. Gbogbo kókó jùlọ ni pé gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà wá lọ́wọ́ Kẹ́mi o. Gbogbo àwa àdílé Adéríbigbé, kí Kẹ́mi ọmọkùnrin kankan pa nínú wa o, tọrọ sọ fún wa pé ọmọ ìyá mi àwọn ò ní jọ sọ̀rọ̀ tí ó fi kú, ó sì kúrú káyàtọ̀ àgbèkẹ́ ó kú o. Kẹ́mi àrí Kẹ́mi o, Kẹ́mi ọ̀yọ́jọ́ kọ́mọ̀ tó pa wá o, kọ́mọ̀ parọ́. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà wá, ẹ ṣàánú wa o lọ́wọ́ Kẹ́mi o, lọ́wọ́ Kẹ́mi. Gbogbo àwọn àdílé Adéríbigbé, ẹ dákun, ẹ ṣàánú wa o. Dúmúta ní dúnlẹ̀ kùtẹ̀mù kẹ́rùn o.
Ẹ yà tẹ́ ẹ sọ ohun, ẹ tún sọ Yorùbá.
Ní tí mo sọ ní Yorùbá ní pé gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà wá, ẹ ràn wá lọ́wọ́ o.
Murtala.
Duk mutanen duniya, ku taimake mu a wajen matan yaro wannan banza ce.
Ẹ mọ ẹ dìde, ẹ ti bú báwọn bí n gbọ́ gbogbo ẹ̀ mọ́ gbọ́ bá ń ta ẹgbẹ́ ní Haúsá.
Ilé Haúsá náà bí gbogbo àṣìṣà.
Ok, báwọn ò gbọ́ Haúsá.
Àwọn ti gbàgbé ni torí mi ò fi bẹ́ẹ̀ lẹ̀.
Ok, ẹ̀yin gbọ́.